Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó fún wa ní ìrìn àjò náà rìn. So kò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀, wọ́n ní a ti lọ, a ti bọ̀. So Elédùmarè ó ṣọ́ wa ló dẹ̀ ṣọ́ wa dé. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ lé ní òpọ̀ nípa àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé tí wọ́n pariwo wípé àwọn Fúlàní ajínigbé, àwọn kidnapper, pé wọ́n wọ ìlú Ìsẹ́yìn, wípé kí gbogbo ọmọ Yorùbá kó gbà wọn. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kí ló ń ṣẹlẹ̀? Ṣé òótọ́ ni pé àgbà ti tán nílẹ̀ Yorùbá? Ṣé òótọ́ ni pé kò sí olódodo mọ́ nílẹ̀ Yorùbá? Ṣé òótọ́ ni pé bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà nìkan ṣo, bí wọn ò ṣe sí nílé ilẹ̀ Yorùbá kò lè ṣe nǹkan kan mọ́? Bẹ́ẹ̀ kẹ̀, a ò gbọ́dọ̀ kóyàn àwọn akíkanjú wa kéré bí àwọn Ìbà Gani Adams, bí àwọn bàbá wa Májàsọ́lá àǹkó. Ìyẹn wọn ò ṣe kó kéré torí tabarérin kápá rérin àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Àfàwọn ọlọ́tẹ̀ nìkan lọ́mọ máa ṣẹnu yamayama pé àwa ń bẹ́ nìkan jà. A ò bẹ́ nìkan jà. Tàgbẹ̀tọ́ lọ́dẹ nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà home and diaspora. Àwa finú konú, a wò wípé àwọn èèyàn tó ń sọ̀rọ̀ wípé wàhálà ti délùú, gbogbo íńtánẹ́ẹ̀tì ló ń pariwo. Alhaji Hamzat Oríyọmí wọ́n gbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ̀rọ̀ wípé ó ń rúgbó bọ̀. Bàbá Kọ́lá Olóòtú gan sọ̀rọ̀ nílùú Ìbàdàn pé ó ń rúgbó bọ̀. Àwọn Àgbẹ̀kọ̀yà jáde tán, òun ni wípé wọ́n ní ṣé kò sí Àgbẹ̀kọ̀yà mọ́ ni? Àwọn kan tiẹ̀ sọ wípé àwọn oníjẹkújẹ nìkan ló kù, pé kò sí nǹkan tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà mọ́, pàgbẹ́kọ̀yà ti lọ. Ìyẹn ni àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá gbọ́. Ìyẹn ni àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá gbọ́. So ìyẹn ni àwọn akíkanjú ọmọ Yorùbá gbọ́ tí wọ́n fi ní ẹni sọ̀rọ̀ jẹ́ kí n débi tó wà, tí wọ́n fi ní à kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀ pé à kò sí Àgbẹ̀kọ̀yà mọ́ kẹ̀, pé ẹ má sọrú ẹ̀ mọ́ o, pé kíkó kò sí Àgbẹ̀kọ̀yà mọ́. Àgbẹ̀kọ̀yà ṣì wà, but the only thing ni pé àwọn Àgbẹ̀kọ̀yà tó wà, wọn kì í jàjà ẹbí. Àwọn Àgbẹ̀kọ̀yà tó wà, wọn kì í ṣọmọ ọ̀tá. Òótọ́ ni pé àwọn akíkanjú ọmọ ló pọ̀ nínú Àgbẹ̀kọ̀yà, ṣùgbọ́n wọn kì í ṣọmọ ọ̀tá o, wọn kì í ṣe oníjàgídíjàgan o. Ètò ààbò ìlú nìkan làwọn wà fún. Ìgbà tó dẹ̀ ń gbọ́ pé àwọn Àmọ̀tẹ́kùn yẹn irọ́ ló ń pa, wọ́n ti gbowó, wọ́n ti ṣe kinní kan, wọ́n ń ṣe pẹ̀lú olóṣèlú ní irọ́, kò rí bẹ́ẹ̀ o. Ẹ sọ pé kọ́lọ́ ń dáríjì yín ni o, because kété tí àwọn Àgbẹ̀kọ̀yà gbọ́, gbogbo state pátápátá ló dìde lónìí, àtèkó, àtògùn, àtọ̀yọ́ àti Kwara, káàkiri gbogbo Igbó Ọ̀rà, gbogbo state ló dìde lénìí pé kò jẹ́ rí bẹ́ẹ̀ nílùú Ìsẹ́yìn, nílùú tó lọ́ba tó níjòyè, pé kò ní jẹ́gbà tàwọn. Wọ́n lọ síbẹ̀. Ngbà tá a débẹ̀, ọ̀rọ̀ tí a gbọ́ ó yàtọ̀ sí nǹkan tí a gbọ́ lórí afẹ́fẹ́. Ààfin ọba la kọ́kọ́ lọ pé kó tọ̀nà fún wa ibo ni nǹkan ti ń ṣẹlẹ̀. Ngbà tí ọba dẹ̀ máa, ngbà tí àwọn tá a bá níbẹ̀ máa tọ́ máa sọ̀rọ̀. Tó ti ń ṣe láì kíní ìní kẹwàá. Ìgbà tí wọ́n dẹ̀ máa lọ síbẹ̀ ló di wípé àwọn DSS ló jáde sí wa, pé àwọn DSS ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní pé command, wọ́n ti ń pe àwọn èèyàn lọ́tún lọ́sì pé àwọn olókòbọ̀n wọlé. So àwọn DSS wá pè jáde pé àwọn tó wọlé ìpé báwo ló ṣe jẹ́. Àwọn DSS wá wá bá wa pé àwọn ò ní pé ká má wàá ṣe recording ìlú, àwọn ò sọ wípé ká má ṣe iṣẹ́ wa gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Wọ́n ní ṣùgbọ́n ṣá, ohun tí a rò wípé Ọlọ́run ti yanjú ẹ̀ka tó dé, pé àwọn àgbààgbà ìlú náà ti dìde, pé àfi k'Ọlọ́run kó dáríjì àwọn èèyàn tọkàn máa ń dédé sọ̀sọ́kúsọ lórí íńtánẹ́ẹ̀tì láti máa kó àwọn èèyàn láyà sókè.
Láti máa jẹ́ kẹ́rù máa bà gbogbo onílé alálejò, àwọn tòkè òkun, àwọn tí ilé, kẹ́rù máa bà wọ́n wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn, àwọn kan wá sọ fún wa níbẹ̀ pé àwọn máa fẹ́ ká ní cyber space Yorùbá police. Nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, ẹ rí pé àwọn ọlọ́pàá náà ti ń sọ ń sìn lórí internet. Àwọn PRO wọn ti sọ̀rọ̀ pé even àwọn tó ń ṣe skit tẹ́ bá máa ṣe tó bá máa mú káwọn èèyàn máa ní hypertension, skit tẹ́ bá máa ṣe tó bá máa tẹ̀sí risk life àwọn èèyàn, wọ́n ní kẹ́ stop ẹ̀. Information tẹ́ bá máa gbé jáde tó bá máa dá wàhálà sílẹ̀, ẹ make sure pé verify. Àwọn àgbààgbà ìlú, àwọn adélé ọba ìlú Ìsẹ́yìn, wọ́n jáde sí wa. Fídíò ẹ̀ wà lọ́wọ́ wa, but yẹn a ò lè release yẹn báyìí. Tó bá tásìkò, ẹ máa rí. Wọ́n ní pé òótọ́ ni pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ti pẹ́, pé bàbá Oríyọmí Hamzat, ìgbà tí wọ́n dèlú owó Mẹ́kà làwọn èèyàn sọ fún Ọlọ́run wípé wọ́n ti ń jiyàn gbé nísẹ́yìn, pé ọ̀rọ̀ nǹkan bí oṣù 1, bí oṣù 2, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ fún Oríyọmí Hamzat pé then Oríyọmí Hamzat, wọn ò fi kan ṣe méjì. Wọ́n ṣe gbọ́ pé jiyàn gbé nílùú Ìsẹ́yìn, ọkọ̀ gbé pé Oríyọmí Hamzat kan gbé síta ni. And àwọn fẹ́ kó jẹ́ pé irú ìrìn àjò tá a rìn wáyé pé kó máa wáyé bẹ́ẹ̀ láti máa mọ òótọ́, pé ká fi nọ́mbà síta tí pàjáwìrì bá wà, emergency tó bá ti jẹ́ ilẹ̀ Yorùbá, Àgbẹ̀kọ̀yà rapid response, wọ́n á wá síbẹ̀, wọ́n á dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe. A gbọ́dọ̀ ṣọ́ra láti kàn déédéé máa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. A gbọ́dọ̀ ṣọ́ra láti máa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ìwọ tó bá rí program ṣe, lọ wá content. Tó bá ní content, lọ sùn, tàbí kó máa gbàdúrà, tàbí kó ṣáà máa wá nǹkan sọ nípa ilẹ̀ Yorùbá. Kì í ṣe pé ogun ti dé, ogun ti dé, ogun ti dé ní gbogbo ìgbà. Àwọn iṣẹ́ ìgbàgbé pé akíkanjú kan nílẹ̀ Yorùbá, bọ́ ṣe sọ fún lélẹ́yìí pé ogun ti dé, tóun náà dẹ̀ gbéra sọ, tó múra ogun, tó jáde sí wọn, tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ́ lórí. Kọ́ tó mọ̀ wípé àwọn ọmọ òun lòun bẹ́ lórí, mẹ́wàá ti ṣẹlẹ̀. Torí náà, ìwọ tó bá fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fúnlẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí, mọ irú ọ̀rọ̀ tó máa sọ. Ìwọ̀nba làwọn tá a wà ń bílẹ̀ ní apọ̀ gan tá a lọ. A ò gbé àkáǹtì síta pé kẹ́ fún wa lówó mọ́tò, a táàsì ara wa ni. Kò sí pé bóyá ọmọ Yorùbá kan ló fún wa lówó, àbí pé bóyá lu jìbìtì kan àbá ṣe 419 ẹnìkan. Àfàwọn tó lọ ràn lọ́wọ́ tó dúró tì wá àtàwọn ara wa náà. So ẹ jọ̀ọ́, tẹ́ bá máa gbé ìròyìn síta, ẹ jẹ́ kó jẹ́ ìròyìn tó nítumọ̀. Àwọn ọmọ akíkanjú, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá sì wà tí wọ́n á dìde. Bó tilẹ̀ nǹkógun yẹn tó, wọ́n á dìde. So ẹ yé máa fún wa ní sàkámàjẹ́ news, ìròyìn tó ti pẹ́, nǹkan tó ti ṣẹlẹ̀. Ẹ má máa sọ pé bóyá ó ṣẹ̀ ṣẹlẹ̀ lánàá. Ó kọ́mọ̀ fọ́pọ̀lọpọ̀ fídíò tó ti pẹ́, wọ́n á lọ gbé jáde. Bẹ́ẹ̀ lẹ́yìn kan ṣe lọ gbé fídíò Sunday Igboho òòṣà, tẹ lọ gbé fọ́tò wọn jáde wípé wọ́n láwọn ń bọ̀, wọ́n halẹ̀ mọ́ gọ́ọ̀mẹ̀ntì. Fídíò tó ti ṣe ní nǹkan bíi 2 years, àwọn ọ̀rọ̀ téèyàn ti sọ carelessly, ẹ wá lọ máa gbé bí ẹni bó ṣe sọ. Kí lè fẹ́ bá ń bẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tábàlà ń sọ òótọ́, ẹ jẹ́ ká mọ̀ pé òótọ́ gidi là ń sọ. Kì í ṣe torí pé kọ́ ba lè wá sí péjì ẹ. Mo rí pé brother wa Kóìkì, wọ́n láti máa denounce, wọ́n debunk message yẹn pé Ìgbòho ṣẹ̀ṣẹ̀ sọ eléyìí o, ayé Buhari ló ti sọ o, kò ṣe ayé bàbá wa Tinubu tí gbogbo wa gbà fún tàdé sọ wípé kẹ́mi wọ́n gùn. À ń gbà wuyewuye pé wọ́n fẹ́ gbógun tì wọ́n, wọ́n fẹ́ sí wọn nídìí, but àwa ń gbàdúrà fún wọn. Àgbẹ̀kọ̀yà rẹ̀ sì máa ṣàdúrà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá láti make sure wípé a ṣe tiwa, wípé ìgbà bàbá yẹn tù wá lára. Láì fàsìkò ṣòfò, coordinator zone kan rèé ní ìlú Igbóọrà. Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí ìrìn àjò tí a lọ ṣe ní Ìsẹ́yìn lẹ́nìí? Kí lẹ lè sọ fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé?
Ìrìn àjò tá a lọ ṣe ní Ìsẹ́yìn lónìí, ó dùn, ó dẹ̀ lárinrin. Èmi, orúkọ mi ní Dáre Àfọlábí, aṣojú ààrẹ Ọ̀túnba Gani Adams. Lórí ọ̀rọ̀ rumors
Ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ, lórí ọ̀rọ̀ rumors tó ń kárí rumors káàkiri tí ò ní ìtumọ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ máa sọ lórí nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ìlú, wọ́n jẹ́ kó máa jẹ́ nǹkan tó máa jẹ́ authentic, tí kò ní jẹ́ pé àákẹ́ máa sáré kiri lórí ẹ̀ lásán, wọn ni máa fi dà wá tá a jẹ́ security láàmú. So abẹ̀yìn arọ̀yìn lórúkọ ọmọ aṣojú, lórúkọ gbogbo ọmọ aṣojú Yorùbá pátápátá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa fi ọ̀rọ̀ tó bá lẹ́tọ̀ọ́, ẹ máa fi jí wa ní, ẹ má máa dà á láàmú lásán lórí ọ̀rọ̀ tí kò ní mínì. Ẹ ṣé o.
So wọ́n á wà pẹ̀lú wa níṣẹ́ wọn.
Ẹ ti di bí wọ́n yẹ sọ̀rọ̀. Nọ́mbà wo lẹ sọ pé nọ́mbà tí emergency number?
080.
Nọ́mbà, ẹ bá wa kọ sílẹ̀, ẹ bá wa kọ nọ́mbà yìí sílẹ̀, emergency number.
Emergency number 081.
081.
52.
52.
63.
63.
83.
83.
68.
68. Nọ́mbà yẹn, aṣojú ààrẹ Àgbẹ̀kọ̀yà, speaker to national president of Àgbẹ̀kọ̀yà home and abroad. Anything tẹ́ bá ti rí tó jẹ́ emergency, èèyàn dé láti ìlú òyìnbó ni o, èèyàn wà nílé ni o, ó rí pé o ò lè sùn, o ò lè wo, wọn ò fi ẹ́ lọ́kàn balẹ̀, ẹ̀rù bà ẹ́, pé nọ́mbà yẹn. Anywhere tó bá ti jẹ́ ilẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà, àwọn security á dìde. Anytime is morning làṣà àti èdè tí àwọn ènìyàn máa ń sọ. Bó jẹ́ òru, bó jẹ́ ọ̀sán, wọ́n á pera wọn, wọ́n á dẹ̀ jáde báyìí. Ìwọ̀nba làwọn tẹ rí yìí o, torí ìlú nǹkan tí wọ́n plan fún lẹ́nu àná sẹ́ni síjẹta ni wọ́n sáré jáde pé Ìsẹ́yìn kẹ̀ ní ìtòsí àwọn gbàtà dẹ̀ débẹ̀ ló di pé ó ti ṣẹlẹ̀ tipẹ́. Àwọn ìjòyè ìlú dẹ̀ jáde pé àwọn ò kì í ṣàgbà burúkú, àwọn ò lè wà nílùú kí nǹkan burúkú máa ṣẹlẹ̀, pé ojoojúmọ́ làwọn ṣètùtù, pé Ọlọ́run ti bá wọn kó ikú lọ, ó ti kárùn ló ti lébi lọ, pé ó yà wọ́n lẹ́nu pé bàbá Oríyọmí Hamzat tó dẹ̀ jẹ́ ọ̀rẹ́ àwọn, wọn ò wá sọ́dọ̀ àwọn kọ́ wá confam. Bó ṣe gbọ́ information yẹn ní Mecca, lọ́sàrè tan fóònù lọ́dẹ̀ gbé jáde pé àwọn rọ̀ wọ́n àti gbogbo ọmọ Yorùbá àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ gbé program sórí media TV, ẹ jẹ́ kó jẹ́ information tó jẹ́ new, ká má kàn jẹ́ káwọn èèyàn kan máa sáré kàbàkàbà káàkiri. Kò jẹ́ bó ṣe jẹ́. Ilẹ̀ Yorùbá gbè wá o.
Àṣẹ o.
Kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ akí gbogbo lélẹ̀ kan sí. We shall meet again.
Àgbẹ̀kọ̀yà.
Ilẹ̀ àgbè wá.
Àgbẹ̀kọ̀yà.
Ìṣọ̀kan.
Àgbẹ̀kọ̀yà.
Adéoyè.
Ẹ ṣòtítọ́.
Ẹ ṣòdodo. Ilẹ̀ àgbè wá o.
Àmì ẹ̀ ṣe.